Mo kì í báyàn jà. Mi dẹ̀ kì í báyàn jà anyhow, mi ì fẹ́ rọ́ ni. Mummy mi ní action, ṣùgbọ́n mo burú jù wọ́n lọ. Wọ́n ní action nu. Tán ní kán náà mi kékeré tán mú mi fún co-tenant wọn kan. Mo bá wọ́ gan, tó bá gbé ẹgba sókè báyìí, kó tó dìde báyìí mo ti hán ẹ̀gá mọ́, àjọ máa dìde pẹ̀lú ẹgba yẹn ni. Ó ní wò, òun ò lè wá dáràn. Wọ́n bá ṣẹ̀ mí, èyí tó bá fi pé bóyá òun ti dàgbà, òun máa di ẹ̀ṣẹ́, máa blow ẹ̀, máa box ẹ̀ dáadáa. Ó wá di pé ó ń bẹ̀rẹ̀ fún bá bẹ̀rẹ̀ fún báyìí, màá nà, ń bá nà tán ara máa ronú, mo ní à, ìgbà yẹn ni mo stop. Mi ò nà mọ́. Gbogbo wọn ni mo nà, gbogbo wọn ni mo tọ́ dàgbà.
Èní lọ́jọ́ ìbí ẹ, ẹ kú àṣeyẹ, ẹ̀mí aṣọ pọ̀ ẹ. Èní lọ́jọ́ ìbí ẹ, ẹ kú àṣeyẹ, ẹ̀mí aṣọ pọ̀ ẹ.
Orúkọ mi ni Adérẹ̀mí Rasheedat Obatula. Ọmọ bíbí ìlú Èkó ni mí. A bí mi ní 1948 May 1st. A sì tọ́ mi dàgbà. Nígbà tí mo tó nǹkan bí ọmọ 10 years, mo kúrò ní ìgboro Èkó, mo lọ sí sáìdì Ìpọ̀nrí. Mo wà ní Ìpọ̀nrí yẹn títí tí mo lọ sí school, African Church Ẹlẹ́ja School, tí mo ti bẹ̀rẹ̀ ìwé àkọ́kọ́ mi. Oríṣiríṣi iṣẹ́ mo ṣe, mo ṣiṣẹ́ ní Jésù Òyìnbó. Kódà mo bá Jákàndé ṣiṣẹ́ ní Broad Street l'Ékòó, Nigerian Tribune, mo ṣiṣẹ́ níbẹ̀. Oríṣiríṣi nǹkan ni bí mo ṣe wà, mo yan gbàdo tàrí. Bẹ́ẹ̀ ni, nígbà tí mo bí àkọ́bí mi, ìjókòó níta ilé wa títí Ìsọlọ̀ Road là ń gbé. Ǹdẹ̀ mọ̀ pé máa lọ máa bọ̀ yẹn á rí nǹkan. Mo yan gbàdo, mo yan bọ̀ọ̀lì. Kì í ṣe pé bóyá ebi ló mú mi lọ ṣiṣẹ́, torí nígbà yẹn dádì wọn fún mi lówó, ó ń tọ́jú àwọn ọmọ ẹ̀ nígbà yẹn. Ṣùgbọ́n mi ò jẹ́ ẹnìkan tí mi like ká jókòó, ká kàn máa jí, ká máa sọ̀rọ̀, ká ta àwọn ará àdúgbò, ká máa gossip. Mo ò like ẹ̀. Ó ṣe jẹ́ pé máa ń wáṣẹ́ fún ara mi. Nígbà tí mo fi iṣẹ́ Nigerian Tribune sílẹ̀, mo ń taṣọ, mo ń kiri aṣọ, mo ná ọmọ ọ̀dọ̀, màá káṣọ lọ́mọ ọ̀dọ̀ mi lórí, èmi náà á kiri, mo ń kiri aṣọ, mo ń ṣe gbogbo ẹ̀. Nígbà tó ń jẹ mí gbèsè tó pọ̀ ni mo tún fi aṣọ kíkiri sílẹ̀, títa sílẹ̀. Mo take. Nǹkan tí mo kàn rí ni wípé gbogbo nǹkan téèyàn bá ń ṣe, kó má mú tọlọ́run kéré. Ọlọ́run wà pẹ̀lú mi, èmi náà dẹ̀ wà pẹ̀lú Ọlọ́run. Mo like òtítọ́, kéèyàn sọ òótọ́, mo like ẹ̀. Nítorí grandmother mi fi tọ́ mi pé òtítọ́ ń tọ́yàn ni. Gbogbo nǹkan tí wọ́n bá ń ṣe, ṣe báyìí. Ẹni tó ń ṣe fún bí ò bá rí, má wo ó. Jẹ́ kó ọba òkè, kọ́lọ́run rí pé báyìí ló wà. Ọlọ́run ti rí, ó dẹ̀ máa fi báyìí yẹn máa fi máa san ẹ́ lẹ́san. Mo dúpẹ́ fọ́lọ́run. Ọlọ́run dá mi dáadáa. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ọjọ́ ìbí ṣe pàtàkì, ó ṣe kókó.
Mummy mi jẹ́ èèyàn tó máa ń kóyàn mọ́ra. Àtọmọ tí wọ́n àtọmọ ọlọ́mọ wọn jẹ́ èèyàn tó máa ń kóyàn mọ́ra gan láti kékeré, láti ìgbà tí mo ti wà ní, tí mo ti gbọ́njú, tí mo ti mọ òye ayé, tí mo ti mọ nǹkan tó ń lọ, so ni mo ti mọ̀ pé wọ́n máa ń kóyàn mọ́ra.
My mom is an embodiment of selflessness. If she has a penny, she's willing to give that out and expect miracle to take care of herself. She doesn't put herself above others. It's others' comfort first before herself.
Ìyá tó dáa nìyá mi, abiyamọ tòótọ́, ìyá tó fẹ́ràn ọmọ, ìyá tó ń tọ́jú ọmọ ni, tó dẹ̀ wà hard working, ìyá tó ti ṣe wàhálà gan-an nítorí kí ọmọ lè wà òkè, ó ti ṣe wàhálà lórí ọmọ gidi gan-an ni màmá mi. I love her so much.
She has been there for every one of us. I personally Her likeness to me is not comparable, which I know. So she's a good mother up to date. She always been there for us.
She loves her kids. She loves everyone around her. She's approachable by all. She's kind to everybody around her. She raised kids that are not even hers. She'll do anything just to get her kids what they want or what they need to have.
For every little things she owns, then we still try to give others. My mom she's a very good giver. She can give all she has, even not for us, even for other people as well.
Then we don't really have, but we live as if we have it all.
You know, we were young then. We knew she was putting a lot of efforts, but we still don't know how that also be now until we get to this stage.
We are not the only one that stayed with her. The people I know she trained, we were more than 20. And everybody till today always say thank you to her. Though then, when we were very young, we, like me, sometimes I would say, my mom is too harsh or something. But when I was growing up, I realized that she's so intelligent, and let me just put it that way.
Ó ti ṣe wàhálà sẹ́yìn gan. Kọ́lọ́run jẹ́ kán túbọ̀ jèrè wàhálà tán ṣe. Kò síṣẹ́ tí wọn ò lè ṣe. Kò síṣẹ́ tí wọn ò lè ṣe.
Wọ́n jẹ́ èèyàn tó ní akíkanjú gan, tó máa ń ṣiṣẹ́. Wọ́n ń ṣọ̀lẹ rárá.
She was indeed industrious. I mean, perhaps old age has taken that away from her, but there is hardly any trade that my mom did not partake in. She was more than willing to even try new things as long as it is legal. She would do anything to provide for her family.
Growing up, I could vividly recollect that she's done quite few business, from one business to another. As young as I am, let me say, like, I've set up quite few company, and I believe I got some of that from home. Like she's always very energetic and taught us, give us a good direction of not giving up. So I think it's the key of even till date that she's in the state that she don't need to do anything anymore. She still always mentioned that Biola ń bẹ́ ṣe nǹkan báyìí, jẹ́ ṣe nǹkan báyìí. Àwọn ọmọ sọ, "Mommy, ibi tẹ́ bá délé ni, where you are, you just sit back and relax." She's a fighter. She's been amazing.
Growing up, our mom was so tough. Sincerely. Like, most of us would think she's too much. Like, sometimes I get to feel like, is she really our mom?
She doled us with affection. There was never a dull moment growing up with my mom in terms of love, affection, and of course, the disciplinarian personality that she is. She mixed a bit of affection and discipline.
We always compare other mothers. Like, so so person can do this and get away with it. Why don't you get away with everything? My mom will tell you that when you grow up, you either curse me or you praise me. And today, we're praising her. Really, she's that kind of person.
It was a common place for my mom to dish out punishment, such as stooling down. Oh, I did a lot of that. I did a lot of that.
My mom is very tough. Growing up, she's very, very tough. Very, very tough. Because her grandma is even tougher. Sometimes the grandma even like angry that this lady did not train you very well. But now I'm enjoying whatever training she gave me then. I'm enjoying it now.
Yeah, but now she has changed a lot. My mom used to be, I don't know, when you are talking about man, woman, woman king, yeah, you're talking about my mom. Yeah, because she's a very tough woman, no. So now she has boys, five of us. And you know what it takes now to handle five boys at the same time. And we are very stubborn, growing up.
But me, our second oldest male, My mom actually locked him up at the police cell for this and had him sign an agreement that he would never do that again.
She locked me up for a day at the station, Ojodu Abiodun police station. I'm the one. That is how she is. She wants a good future for her own children. That is how she is.
Èyí tí mo ní kán lock up yẹn, ó ń jèrè ẹ̀ lénìí. Torí pé tọmọdé bá ń ṣe nǹkan tí ò dáa, tóbi ẹ̀ bá overlook ẹ̀, nǹkan burúkú ọjọ́ ọ̀la ni. Mo jù sẹ́yìn káńtà bíi alẹ́ alẹ́ báyìí. Nígbà tó máa fi di àárọ̀ ọjọ́ kejì, ó ti sober. Mo ní kó ṣèwé fún mi pé òun ò ní sá lọ ní òun dẹ̀ ní fọwọ́ kan nǹkan anybody tó bá ṣèwé fún mi. Láti ìgbà yẹn lọmọ mi ti padà wálé. Ọlá Ọlọ́run ni. Ṣé bẹ́ẹ̀ lómi bá mú ọmọ ẹ̀ lọ sí tìmọ́lé bí wọ́n á tún kọ́ nǹkan kúkan bọ̀ lọ níbẹ̀ ni. Èmi ò jẹ́ kán jù sí cell ẹ̀yìn káńtà. Ìgbà tó wá ń ṣakọ ẹ̀, mo jẹ́ kán jù sí cell. Nígbà tí wọ́n wá sọ fún pé wọ́n máa tì ẹ́ mọ́ cell, wá ní láíláí for life, láíláí kìíní kan nà láì. Mo ní ẹ̀ lórí ibẹ̀ ọlọ́pàá, ó yá, ẹ bá mi jù sí cell. Ìṣe wọn sí rojọ́ mi dáadáa.
I remember there was a day I was actually with a lady, and we had to sneak. We were passing right in front of my house to the next street, and my mom was right from nowhere. She just bumped. She was like, Moshood, Moshood, you embarrassed me in front of the girl. Those kind of moments, it's only later I realized that, our being tough, it's part of what made us.
Our kids are growing up to know her now. They all know her. She will never let any grandchild be. She's involved in their life, everybody. She just wants to be there.
It's a different ball game when I see my mom play with her grandkids compared to when we were that age. But sometimes I wish she would give them a dose of what we experienced.
Mummy mi jẹ́ èèyàn tó máa ń ṣeré, wọn ò ń ṣèyàn tó kanra. Mumsy mi ò lè débi kankan jókòó kan máa wò. Tó bá tẹ̀ kọ́kọ́ wọlé, tó kọ́kọ́ rí mi náà, wọ́n á kọ́ sọ fún mi pé Àmọ̀kẹ́ Mọ̀kẹ́. Nǹkan kan bẹ́ẹ̀ wọ́n máa kì wá ní oríkì. Tó bá tún rí àwọn ọmọ ọmọ wọn náà, wọ́n tún máa fi oríkì wá kí àwọn ọmọ ọmọ.
If my mom walks in now, the first thing she will do is that maybe she will just crack a joke. Ah, ṣé gbogbo yín náà lẹ wà níbí báyìí sìn, kí lẹ tún ṣe? Ah, ó má dẹ̀gá ẹ̀ pé wá sí. That's how she is. She's a kind of mother that moves closer to her children. She don't choose one for others. She take us together as one. That is why we are still as one. Immediately she walks in here, you yourself, you will laugh. Because she may just come in and crack a joke.
She taught us to love and care for one another, and she treated us with the same love and affection she treats even kids or children of others that are not hers. And you would not know the difference who is her biological child and who is not. That aspect of her life I really cherish.
My mom has brought us together like more than a siblings. Like, if there's any other word I could use, like she really brought us up so well in that aspect.
Mo máa ń rántí wọn sí dáadáa gan, nítorí pé àwa làwa ń kọ́ yí pé a ti dàgbà láti pé kí ìyá wa máa sọ pé ká máa gbà. Mummy mi ò kọ́ pé ọmọ kan ni wọn ò fún lówó o, wọn ò tiẹ̀ fẹ́ gbọ́ pé o broke ni. Tí mumsy mi bá gbọ́ pé o broke báyìí, wọ́n á ní wá gbà, kódà kúkú last kọ́bọ̀ nínú àkáǹtì wọn, wọ́n máa ní ẹ wá gbà, ẹ wá ṣe.
Láti ìgbà tí mo tiẹ̀ ti marry, wọn ò fi mí sílẹ̀. Wọ́n máa ń try láti máa wá sọ́dọ̀ mi, wọ́n máa ń yẹ̀ mí wò, wọ́n á wá all the time, wọ́n wá síbẹ̀. So ìgbà tó wá di pé mo ní, ó dàbí pé second born, oyún second born mo ní, so wá jẹ́ twins, òun mo wá ń bleed, mummy ò fi mí sílẹ̀ nígbà kankan. Ọpẹ́lọpẹ́ wọn ṣá ní time yẹn, ó dàbí pé ó pọ̀ lọ́wọ́ mi. So mummy láti gbé mi, wọ́n wá láti wá gbé mi, mo wà nínú ilé, mo dẹ̀ ń bleed gan. Mummy láti wá mú mi lọ sí hospital. Mummy try fún mi gan, wọn kúrò nígbà kankan, wọ́n ṣàjókòó tì mí.
So hospital yẹn, wọ́n gbé mi láwọn náà ṣàjẹ́ kí n kú.
She's a very religious woman and she's very cautious. She's very caring as well. So if you could expect anything from my mom, she will always be that person who cautioned you into doing the right thing and through the way of God as well.
Kò sí nǹkan tí èèyàn béèrè lọ́wọ́ Ọlọ́run tí ò ní ṣe. Tí ò bá tí ì ṣe, ó ti fi nǹkan míì dípò ẹ̀ ní dáadáa téèyàn ò mọ̀ pé n tóun sì ń béèrè yìí o, n tọ́lọ́run sì fi dípò ẹ̀ rè. Tó bá yá, tó bá dáa kó ṣe é fún ẹ, á ṣe é. Tí ò bá dáa, á fi nǹkan míì tó dáa jù yẹn lọ, á fi dípò. So ìgbàgbọ́ mi ni pé gbogbo agbára mi, okun mi ní ìgbàgbọ́ sí Ọlọ́run. Ó tán.